7 ẹsẹ̀ 19 wípé ó sì wí fún wọn pé, ẹ máa tọ̀ mí lẹ́yìn, èmi ó sì sọ yín di apẹja ènìyàn. Pẹ̀lú èrò yìí ni a fi wo orin Jésù ń pè wá lọ́sàn-án lóru, èyí tí Cecil Francis Alexander tó kọ. A bí Cecil Francis Alexander ní ilé tí a ń pè ní Newton House. Orúkọ tí bàbá rẹ̀ ń jẹ́ ní Major John Opris. Jagunjagun ní bàbá rẹ̀ yìí. Òkè ńlá gíga kan wà lẹ́gbẹ̀ẹ́ ilé wọn. Ó sì jẹ́ àṣà òun àti àwọn ẹ̀gbọ́n rẹ̀ obìnrin láti máa lọ láti lọ ṣeré lórí òkè ẹ̀gbẹ́ ilé wọn yìí nígbà gbogbo. Ó jẹ́ ẹni tí òye ọ̀rọ̀ Ọlọ́run yé, tí ọ̀rọ̀ Ọlọ́run tí ó yé yìí ó ràn lọ́wọ́ láti tètè jẹ́ olùkọ́ ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi fún ẹ̀ka ọmọdé nínú ìjọ wọn. Kí ni ó mú ọ̀rọ̀ orin Jésù ń pè wá lọ́sàn-án lóru wá sọ́kàn rẹ̀? Ó rí ọ̀pọ̀ àwọn òbí àwọn ọmọ. Ó rí ọ̀pọ̀ àwọn òbí àwọn ọmọ wọ̀nyí tí ó ń ṣàkóso ní ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi bíi àwọn tí ó yẹ kí òun súnmọ́. Èyí ò lè ran iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ yìí lọ́wọ́ láti mọ̀ bí òun yóò ṣe mójútó ọmọ kọ̀ọ̀kan sí i ní kíláàsì ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi wọn. Nítorí ẹyinjú àánú tí Ọlọ́run fún un yìí ni ó ṣe gbà láti máa ṣe àbẹ̀wò wọ̀nyí. Ǹjẹ́ ìwọ olùkọ́ ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi wa kọ̀ọ̀kan lè ṣe èyí tí Cecil ṣe yìí? Ǹjẹ́ ìgbé ayé àti ìṣòro àwọn ọmọ wọ̀nyí jẹ́ ọ́ lógún bí? Èyí mú kí ó súnmọ́ àwọn òbí àwọn ọmọ wọ̀nyí. Nípa èyí ni ó ṣe mọ̀ pé aláìní pọ̀ nínú àwọn òbí àwọn ọmọ kíláàsì ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi rẹ̀. Nítorí ìbẹ̀wò rẹ̀ yìí, ó jẹ́ àṣà rẹ̀ láti máa bá wọn rán aṣọ nígbà tí ó bá bá wọn lẹ́nu iṣẹ́ aṣọ rírán. Ó máa ń bá wọn dáná oúnjẹ, pàápàá àwọn tí ó bá rí i pé wọ́n wà nínú àìsàn. Ó jẹ́ àṣà rẹ̀ láti ran àwọn tí ó bá jẹ́ aláàbọ̀ ara nínú wọn lọ́wọ́. Ìwọ olùgbọ́ mi, ǹjẹ́ ìwọ lè ṣe yìí? Ṣé o kò sí nínú àwọn tí ó máa ń fi ojú ẹ̀gàn tàbí ẹ̀sín wo àwọn àkàndá? Ǹjẹ́ ìwọ olùgbọ́ mi gbogbo pẹ̀lú ẹ̀yin bàbá wa nínú Olúwa, ǹjẹ́ ẹ̀yin pẹ̀lú rí ààyè fún àbẹ̀wò àwọn ọmọ ìjọ yín? Òǹkọrin yìí rí àbẹ̀wò ṣíṣe gẹ́gẹ́ bí àìgbọ́dọ̀ má ṣe fún ìránṣẹ́ Ọlọ́run kọ̀ọ̀kan nínú ìjọ yòówù tí a bá bá ara wa. Ẹ má ṣe jẹ́ kí a rí àbẹ̀wò àwọn ọmọ ìjọ gẹ́gẹ́ bíi pé à ń wá láti tọrọ lọ́wọ́ wọn, ṣùgbọ́n kí a rí ìbẹ̀wò ṣíṣe gẹ́gẹ́ bí òǹkọrin yìí ṣe ṣe. Ní àkótán, nínú ìbẹ̀wò rẹ̀ yìí ni ewì orin yìí ti jáde sí i, torí pé ipò tí ó bá ọ̀pọ̀lọpọ̀ wọn kò jọ pé wọ́n mọ̀ Jésù rárá débi pé wọn yóò gbé ìgbé ayé wọn gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́. Ó wá jẹ́ àṣà rẹ̀ láti máa fi orin yìí rọ̀ wọ́n láti gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà wọn. Ẹsẹ̀ kẹta orin yìí ló ti mẹ́nubà pé ayé búburú tí ó kún fún làálàá ni a wà. Ó wá rí i pé bí làálàá yìí ṣe pọ̀ fún wa tó, afẹ́ ayé ni ọ̀pọ̀ àwọn mìíràn tí Ọlọ́run fi sí lọ́wọ́ nínú àwọn òbí àwọn ọmọ kíláàsì rẹ̀ ń fi owó wọn ṣe. Ìdí nìyí tó fi rọ̀ wọ́n láti fẹ́ràn Ọlọ́run ju ayé lọ. Ó rọ̀ wọ́n nínú ẹsẹ̀ ìkẹrin, pàápàá àwọn tí ó ṣe aláìní nínú wọn, láti má ṣe pàdánù nǹkan méjì, torí pé kò dára kí wọ́n jẹ́ aláìní láyé kí wọ́n sì sùn sọ ìjọba ọ̀run nù. Ìdí nìyí tí ó fi fi orin yìí pè wọ́n ní sí ìrònúpìwàdà bí ó ṣe ń pe àwa náà lálẹ́ òní. Ará mi nínú Olúwa, níbo ni afẹ́ ayé ti fi àkóbá bá ọ lọ́wọ́lọ́wọ́? Kí ló dé tí o kò tẹ́tí sílẹ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run tí ò ń gbọ́ lójoojúmọ́? Kí ló dé tí o kò fi ọ̀rọ̀ Ọlọ́run ṣe ìwà wù nínú ìgbé ayé rẹ? Ẹ jẹ́ kí a wo ìgbé ayé òǹkọrin yìí àti ẹ̀kọ́ tí a rí kọ́ lára orin yìí, kí a sì bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé ọ̀tun láti àkókò yìí lọ nígbà tí a ó kọ orin Jésù ń pè wá lọ́sàn-án lóru. Èyí tí wọ́n kọ́kọ́ lo ohùn sínkà. Jésù pè wá lọ́sàn-án lóru láàrin irú mi ayé. Ojoojúmọ́ là ń gbóhùn rẹ̀ wípé Christian tẹ̀lé mi. Àwọn àṣìṣe kan wà tó ń wáyé nínú ìsìn wa. Ohun táwọn èèyàn máa ń kọ ni láàrin irú mi ayé. Ohun tó wà mẹ́rin ni láàrin irú mi That is two two beat lọ́wọ́ mi. Láàrin ìlú mi, I want to ojoojúmọ́ là ń gbóhùn rẹ̀. Àṣìṣe tó máa wá ń bẹ̀ yẹn, ẹ gbọ́ ẹsẹ̀ kejì báyìí. Àwọn apọ́stélì gbani ní odò Gálílì ní wọ́n kọ́ ilé ọ̀nà sílẹ̀, gbogbo wọn sì ń tọ̀ lẹ́yìn. Jésù pé wá láàrin làlà ayé wa búburú yìí, láàrin afẹ́ ayé òun wí pé Kristi ẹ fẹ́ràn mi. Láàrin ayọ̀ àtẹkùn rẹ̀, láàrin ìrora tó sí, tán ló ń pè lóhùn rárá pé Kristi ẹ fẹ́ràn mi. Wọ́n lo ohùn kejì fún ẹsẹ̀ tó parí tá a pè ní sinka tune. Olùgbàlà, nípanu rẹ̀ jẹ́ kí a gbọ́ ìpè rẹ̀, fetí gbọ́ràn fún gbogbo wa, ká fẹ́ ọ jù ayé lọ. Fetí gbọ́ràn fún gbogbo wa, ká fẹ́ ọ jù ayé lọ. Lábẹ́ bẹ́ẹ̀ ni mò ń kí Reverend Dr. Sam Auda tí ó jẹ́ Dean Faculty of Church Music. Adúpẹ́ o, ẹ kúṣẹ́ o. A sì kí gbogbo àwọn music pastor lábẹ́ yín náà lórúkọ Jésù, wọ́n ṣàṣeyọrí. A kí ọ̀gá, ọ̀gá dára gan-an, ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ràn ni a sì fún wa lórí ètò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti rí wọn, ẹ bá mi kí wọn. Reverend Dr. Sam Auda tó jẹ́ mentor wa nídìí ètò yìí. Àdúpẹ́ lórúkọ Jésù, orí ọ̀fẹ́ láti sin Ọlọ́run bó ṣe tó àti bó ṣe yẹ, Ọlọ́run yóò fi fún wa. Tí í ṣe àdúrà dídùn. Àdúrà dídùn, àdúrà dídùn tó gbé mi lọ kúrò láyé lọ́wájú ìtẹ́ bàbá mi, kí n sọ gbogbo ẹ̀dùn mi fún. Nígbà bànújẹ́ àtàrò, àdúrà làbò fún ọkàn mi, èmi sì bọ́ lọ́wọ́ èṣù gbà tí mo bá ń gbàdúrà dídùn. Wọ́n gbàdúrà fún yín pé bí ẹ ṣe ń fi àdúrà tú tí ẹ̀ ń dè, yóò sì máa ṣe é ṣe lórúkọ Jésù. Wọ́n ní orin tí ọlọ́ba dá tuntun tí wọ́n fẹ́ràn nìyẹn. Mo fẹ́ kí n dàbí Jésù nínú ìwà pẹ̀lẹ́. Kò sẹ́ni tó gbọ́rọ̀ bínú lẹ́nu rẹ̀ lẹ́ẹ̀kan rí. A gbàdúrà pé Ọlọ́run yóò bá yín ṣiṣẹ́ lórúkọ Jésù. Ní ìpa gbogbo Association of Professional Printer náà ni à ń gbọ́ lọ́wọ́ yìí. Olúwa mi, mò ń jáde lọ láti ṣe iṣẹ́ òòjọ́ mi. Ìwọ nìkan lèmi yóò mọ̀ lọ́rọ̀ lérò àti níṣe. Ẹsẹ̀ kẹta la fẹ́ béèrè ààbò fún àwọn ọmọ yìí, kí Ọlọ́run pa wọ́n mọ́ nínú ìdánwò. Dáàbò bò wọ́n lọ́wọ́ dánwò, kó pa ọkàn wọn mọ́ kúrò.
Bá mi gbé ọlẹ́ fẹ́rẹ́ lẹ́tàn. Mr. Akande, mo kí yín, ẹ kúṣẹ́ o. Ẹnjìníà, mo kí yín Lámìdé. Òkùnkùn ṣú, Olúwa bá mi gbé. Bí olùrànlọ́wọ́ mìíràn bá yẹ. Ìrànwọ́ aláìní wá bá mi gbé. Fún ẹ̀yin tí ẹ bá fẹ́ rí mi, ẹ wò mí sí Sàjà Baptist Church ní Ògbómọ̀ṣọ́.